Ọ̀rọ̀ agbára, ipò agbára tí orílẹ̀-èdè ń jà fún lọ́tùn-ún lósì láti wò pé ta ni yóò máa ní agbára yẹn nìṣó, ta ni yóò tún gba agbára báyìí. Mo kí ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà lórúkọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyítọ́ àwùjọ, wọ́n sì tún jẹ́ agbẹjọ́rò tó dáńtọ́, Honourable Barrister Yomi Solanke JP. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ mo kí ẹ̀yin wa nílé àti lóko àti ibi tí ẹ ti ń wò wá, ojú tẹ fún wa ò ní fọ́.
Àmín.
Etí yín náà dẹ̀ ní di.
Àmín.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín. Tó ọ̀rọ̀ Amẹ́ríkà láìpẹ́ yìí ni Donald Trump ló ní àwọn fún Iran ní gbèdéke pé tó bá ti di ọjọ́ 7 kọ́ nìyẹn, oṣù kẹta táwa yìí pé Oṣù kẹrin táwa yìí pé gbẹgẹdẹ ò gbiná o.
oṣù kẹrin.
Ṣùgbọ́n àsìkò gbèdéke pé gbẹgẹdẹ kankan ò gbiná. Àwọn èèyàn wá wò pé wẹ́ Trump ẹlẹ́nu lásán ni, wọ́n lè fẹ́ràn ya kinní kan sí kinní kan ni. Àwọn kan ní à Trump ò mọ̀ ṣe sà. Lákọ̀ọ́kọ́ ná, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ẹ ní tá bá wò ó dáadáa, àwọn òyìnbó máa ń pè nǹkan kan ní absolute power corrupts absolutely, pàápàá jùlọ ẹni tó bá yẹ pé ó ti ní corrupt mind. Tó bá yẹ pé Iraq, I mean Iran ló wà ní ìpele tí Amẹ́ríkà wà tí wọ́n fi sọ nǹkan yẹn, wọ́n máa ṣe nǹkan yẹn torí pé agbo ọ̀dájú làwọn ń ṣe.
Iran. Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, Iran àtàwọn tó jọ ń ṣe àkóso ara wọn, ọ̀dájú ni. Tẹ́ bá wò ó, kí ló mo sọ pé ọ̀dájú? Pẹ̀lú tẹ́ bá wo owó tí Iran ń rí nínú àlùmọ́nì tó wà ní orílẹ̀-èdè yẹn, gbogbo nǹkan tó ń ní, ṣùgbọ́n àwọn aráàlú wọn, wọ́n pè é kinní kan ní poorest of the poor, wọ́n wà nínú wọn tó pé wọ́n tún kùṣẹ́ ju àwọn tó tún kùṣẹ́ lọ pẹ̀lú gbogbo owó tó dẹ̀ wà ń bẹ̀, ọrọ̀ ajé oríṣiríṣi, I mean, nǹkan àlùmọ́nì tó ń rí, owó tó ń ní, kò jẹ́ kẹ́nikẹ́ni má sọ pé, "Ah, mi ì jẹun yó," ká sọ pé kò jẹun sùn. Kò sẹ́ni tó yẹ kó má sọ pé, "Ah, mi ì máa jẹun yó," ká sọ pé kò tiẹ̀ wá róúnjẹ jẹ rárá. But nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran nìyẹn. So agbo ọ̀dájú náà ń ṣe. Tó bá yẹ pé Donald Trump jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ tó ń jẹ́ ọ̀dájú, kì í ṣe pé nǹkan tó fẹ́ fi ṣe ò wálẹ̀ o. In fact, tẹ́ bá wo ní àná ọjọ́ kẹjọ, tẹ́ bá wò ó, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé àwọn irinṣẹ́ yẹn, wọ́n ti gbé lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí fò fún wákàtí 7 náà, fò láàárọ̀, wọ́n kọjá ní gbogbo Iran, wọ́n padà. Ìgbà tó tún máa dalẹ́, wọ́n tún lọ wákàtí 7 tí wọ́n fẹ́ ṣe, wọ́n á ṣe. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé.
Ṣebí ẹ má bínú, ṣebí àwọn Iran náà máa ń jábọ́, wọ́n máa ń já ọ̀pọ̀lọpọ̀ àwọn drone àti.
Ọ̀pọ̀lọpọ̀ kíní wọn ó ti rẹ̀ wọ́n, ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ wọn ti lò ó, apá ti kún wọn. Ṣùgbọ́n wọ́n ń rí àtìlẹ́yìn.
Láti bò?
Láti ọ̀dọ̀ China.
Báwo lẹ ṣe mọ̀ bẹ́ẹ̀?
Ah, China, nínú àwọn òròyìn tá à ń gbọ́ náà ni pé China ń kó àwọn irinṣẹ́ ogun, wọ́n ń kó lọ fún wọn, torí pé kí ni China náà fẹ́ fi ṣe? Ọ̀tá ọ̀tá mi, ọ̀rẹ́ mi ni. Nǹkan tí China fi ń ṣe nìyẹn, pé àǹfààní yìí náà, èmi náà lè bá ọ̀tá mi fàjọgbọ̀n, kí n ti ẹni tó ti jẹ́ ọ̀tá ọ̀tá mi yẹn, kí èmi sọ́ di ọ̀rẹ́. Nǹkan táwọn China ń ṣe nìyẹn. Kí ni ìdẹ̀rẹ̀ nǹkan méjì náà ń bára wọn fà ń bẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ, ká tó bọ́ sí kejì, ká tó bọ́ sí yẹn, tó bá pé ọwọ́ ẹni tó dájú èèyàn ni àwọn irinṣẹ́ ogun tó wà lọ́wọ́ Amẹ́ríkà wà lónìí, wọ́n á ti pa Iran run. Ṣùgbọ́n Amẹ́ríkà ń rántí pé kì í ṣe aráàlú ló ń dá wàhálà yìí lẹ̀, àwọn tó wà ní ìṣàkóso ló ń dálẹ̀. Tó bá ná parun àwọn tí ò mọ̀ wọ́, tí ò mẹsẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà ti ń fara gbá o. Ṣùgbọ́n tó bá ṣe bó ṣe ní kó fẹ́ ṣe yẹn, nítorí pé kí ni Amẹ́ríkà ń wo ọ̀rọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé ló dá wàhálà lẹ̀ jù sí, torí pé gbogbo orí omi tí wọ́n máa ń gbé àgbá epo, ṣàgbá epo náà pè wọ́n?
Bẹ́ẹ̀ ni, kọjá.
Àwọn ọkọ̀ ojú omi tó máa ń gbé kọjá, àwọn Iran, bẹ́ẹ̀ ni, Iran ti lọ dí gbogbo ẹ̀, jẹ́ pé kò sí ẹnikẹ́ni tó lè gbé nísìnyí.
ojú agbami omi Strait of Hormuz.
Tó bá sọ pé ogun o, Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Á tó ọ̀sẹ̀ 2 3 káwọn ọkọ̀ tó ti wà lójú omi kan tó lè ráyè kọjá, tó wọ́n máa tò díẹ̀díẹ̀, torí pé wọ́n ti tò síbẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́, tí wọ́n dẹ̀ gbé crude oil tán gbé síbẹ̀, jẹ́ pé tán tó ìfọwọ́ kọjá, ṣùgbọ́n tí wọ́n pé wọ́n ti dá wọn dúró síbẹ̀ tí wọ́n ò lè lọ. So tọ́mátì sọ pé wọ́n hàn jàmọ́lé ní á tó ọ̀sẹ̀ 2 kí pọ̀lọpọ̀lọpọ̀ kó tó lè kọjá. Torí ìyẹn lamẹ́ríkà ń wò pé yes, ẹni tí ò lóòótọ́, tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olóòdó apinnu ẹ̀, but kì í ṣe pé ẹ̀ṣẹ̀ olóòdó yẹn kò gbọ́dọ̀ wá jẹ́ gbọ́dọ̀ wá jìyà bí ẹlẹ́ṣẹ̀ náà. Tó ó yẹ kó yàtọ̀ síra wọn pé ẹlẹ́ṣẹ̀ lélẹ̀, olóòdó lélẹ̀, ṣùgbọ́n oúnjẹ nú ẹ̀ ni. Ṣùgbọ́n kíní yẹn ó ti ń bá ọ̀pọ̀lọpọ̀ wí, ó ti ń ṣe oríṣiríṣi. So ceasefire yẹn, agreement yẹn díẹ̀ ló jẹ́ kí epo crude oil tún lọ wálẹ̀ díẹ̀. Yẹ̀rí pé Dangote ní àná wọ́n sọ pé epo ti látọ̀dọ̀ àwọn ó ti di 1.2, so pé àwọn ti gbé wálẹ̀ torí pé crude oil náà ti wálẹ̀. So ceasefire ti Pakistan, àwọn Pakistan ni wọ́n bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ pé ẹ má jẹ́, ẹ má jẹ́. Ṣùgbọ́n àwọn Iran yìí ń sọ pé irọ́, níwọ̀n ìgbà tí wọ́n yìí ń bá Lebanon jà, tí Israel yìí sọ àdó sí Lebanon, Lebanon dẹ̀rẹ̀ ọ̀tá Israel ni gbogbo wọn, torí pé tí wọ́n sọ pé láàárín ọ̀tá ló wà, Israel ló ń jẹ́ bẹ́ẹ̀. Àárín gbogbo àwọn tó múlé tì wọ́n káàkiri, àárín ọ̀tá làwọn wà. So àwọn ìdẹ̀rẹ̀ náà tún ń ṣe légbè àwọn yẹn náà, Lebanon, àwọn náà ń wo pé ọ̀tá ọ̀tá mi, jẹ́ kí mi ṣílẹ̀kùn fún kọ́tà mi kọ́tà kí wọ́n lọ bá mi bá ọ̀tá mi jà. So àwọn náà ń sọ Iran di ọ̀rẹ́ nítorí àti bá Israel jà náà ṣe ṣílẹ̀kùn wọn, tó di pa àwọn yẹn fi ba installation Amẹ́ríkà jẹ́ níbẹ̀, làwọn náà ṣe wà bẹ̀ sí ju kíní fún wọn padà. Ṣùgbọ́n wo kíní ibi tó wà níbẹ̀ ni pé ọrọ̀ ajé òun náà ni, ta ló fẹ́ gba agbára lágbàáyé, ta ló máa ṣàkóso? Nítorí pé títí dòní, dọ́là òun ló gòkè jù, òun ló ń pàṣẹ. United Nations Charter dẹ̀rẹ́ náà, agbára wípé láti jẹ́ ọlọ́pàá àgbáyé, Amẹ́ríkà náà gbé fún ọlọ́pàá àgbáyé, wọ́n lè police the world police, òun ní Amẹ́ríkà. Ọgbọ́n náà jọ pẹnu pọ̀ tó ń sọ pé èèyàn Amẹ́ríkà máa ṣe. Torí pé kí ni? Nítorí pé ìmọ̀ ètò pínre láre níbẹ̀ ó ṣojú ṣara dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó kù lọ. Àti pé ìmọ̀ ètò pé alójú àánú, torí pé tẹ́ ẹ máa fìyàn ṣe olórí, tẹ́ ẹ bá fẹ́ ẹni tó lójú àánú ṣe olórí, tó dẹ̀ tún lé nídàkejì, tẹ́ pé tẹ́ bá kàn fẹ́ ẹni tó lé nìkan ṣe olórí tí ò lójú àánú, ìlú máa bàjẹ́.
ṣolórí
Ṣùgbọ́n irú ẹ̀ náà ṣe sọ pé àwọn tó ń ṣe àkóso Amẹ́ríkà, wọ́n kápá àwọn ra wọn. Tí Amẹ́ríkà, tí ààrẹ bá ti fẹ́ gbé ìgbésẹ̀ tó kọjá yìí, Supreme Court, ilé ẹjọ́ máa sọ pé no, ó dẹ̀ máa bọ̀ fòfin ẹ̀, tàbí àwọn assembly, àwọn náà máa sọ pé nǹkan tó ṣe kò ṣe. So wọ́n dẹ̀ máa ń gbọ́. So ìyẹn náà ṣe jọ pawọ́pọ̀ láti jọ ṣe. Ṣùgbọ́n níbi tó dé yìí, ọ̀rọ̀ pé ẹnìkan fẹ́ gbàkóso ọrọ̀ ajé àgbáyé ni lẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ pé à ń wò pé ẹnìkan tó jẹ́ bíi tó ní gángàngán, ó ti fẹ́ gbé agbára ìlú dání, ìyẹn ni Iran.
Lọ́nà wo?
Nuclear weapon tí wọ́n láwọn fẹ́ máa ṣe tàbí tí wọ́n ti ń bẹ̀rẹ̀, agbára ìlú ni. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ gbé fún ẹni tẹ́gbẹ́ tí ò kọ̀ kí gbogbo ayé parẹ́. Irú agbára bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ gbé fún. Ìyẹn ní pé nígbà láàárín àwùjọ wa gan nílẹ̀ Yorùbá wa, ẹ lè rí kán gbé agbára ìlú kán gbé lé ẹni tẹ́ pé ó máa ń bínú gan. Tó bá dẹ̀ ti bínú, tó máa da nǹkan rú, máa ba nǹkan jẹ́, wọn ò ní gbé sínú ilé wọn, torí kọ́ mọ̀ pé tó bá bínú jọ̀ kan, àtọba àtìjòyè, gbogbo wọn ló máa parẹ́. Irú ẹ̀ ní Amẹ́ríkà ń wò pé àwọn ará bíi, torí pé ní ọ̀pọ̀ ìgbà náà ni àwọn ìwádìí tó ti fìdí múlẹ̀ gidi wípé Ali Khamenei àbí Kamai àbí kí ló ń pè tó kú, ìyẹn ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí káàkiri àgbáyé, kì í ṣe ní àdúgbò nìkan, káàkiri àgbáyé. Ní àsìkò kan náà ní Nàìjíríà, wọ́n ti àwọn ISWAP lẹ́yìn ní Nàìjíríà, tí wọ́n fi àwọn àdó olóró ránṣẹ́ tí wọ́n gbà ní border wa ní L'Ékòó mi báyìí, ní wharf, tí wọ́n rí i pé láti ibẹ̀ ló ti wá.
L'Ékòó.
Gbà tán máa tú àwọn nǹkan olóró, kí ló ṣe ṣe Nàìjíríà ló rà á? Nàìjíríà kọ́ ló rà á. Tó yẹ pé Nàìjíríà rà á, pé èèyàn lè ṣe òwò pé mo fẹ́ ra nǹkan ogun lọ́dọ̀ yín, ṣùgbọ́n kì í ṣe ìjọba ló rà á, àwọn èèyàn kan ló rà á. So ìyẹn náà fi ń ṣe, wọ́n fi ń wọ̀ pé gbogbo owó táwọn ní o, àwọn fi ń ní àwọn èèyàn lára ni. So irú ẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó ní nuclear weapon dé ibi tó ìpele tó fẹ́ tán ẹgbẹ́ dé yẹn. Ló fi di pé wọ́n sọ pé à ń láti dá lọ́wọ́ kọ́ pé wọ́n jà nílé kejì. Ìgbà míì á máa kànyàn, tó o bá yá dá sí, kó pẹ̀tù sí, tàbí kó sọ pé ìwọ olórí tí wọ́n ń ṣe òṣèré dáadáa, ẹ yọ kúrò ńbẹ̀. Kó kọ̀ fún ẹ lẹ pé ẹ jẹ́ kó máa ṣe tó bá wọ̀n. Tó bá yá, wọ́n á wó fence olúwẹ̀. Ó ti rò pé ó ti kọ́ fence, wọ́n á wó palẹ̀, wọ́n á wọnú ọgbà tiẹ̀ náà. Ìyẹn lamẹ́ríkà ń ṣe kó tó di pé, and kódà tó ń ṣe dẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni Iran tó ti pa àwọn jagunjagun Amẹ́ríkà, tó dẹ̀ fi rí pé àtọwọ́ wọn ló ti wá. So irú ẹ̀ ó pẹ̀lú nǹkan tí ẹ pé tí kíni ẹ̀ fi ń ṣẹlẹ̀ ló fi di pé Amẹ́ríkà agbá Amẹ́ríkà ká, ṣùgbọ́n wọn ò, Amẹ́ríkà ò dàbí wọn láti sọ pé àwọn fẹ́ ṣe.
So òun ló jẹ́ kí wọ́n wá wọ́rọ́.
Kọ́ yìí Wá wọ́rọ́ pé ẹ ṣáà yẹ ká máa wo bóyá máa ṣe ohun tó tọ́ àbí ohun tó yẹ. Àwọn náà dẹ̀ ti wá wọ́rọ́ díẹ̀. Wọn wá wọ́rọ́ àti pé ó dà pé apá ti ń kún àwọn náà, apá ti ń kún wọn.
Ibi tọ́rọ̀ wá dé n tẹ́ ń try láti sọ ni pé ìjà tí wọ́n ń jà gan kì í ṣe ìjà ẹ̀sìn báwọn kan ṣe ń sọ, ṣùgbọ́n bí ìjà ọrọ̀ ajé ni, àbí?
Ìjà ẹ̀sìn, akọ̀ mọ́ máa akọ̀ ń sò yẹn mọ́ ni.
Kò ìyẹn gan kọ́ ló gbé dání.
Kì í ṣe yẹn, kì í ṣe ọ̀rọ̀ ìṣe ìjà ẹ̀sìn.
Bọ̀ wọ́n ti ń so mọ́.
Ọ̀rọ̀ wọn kàn so mọ́ ni. Ìyẹn ló fi ń dégbà mùsùlùmí, kìrìsìtẹ́nì, wọn kàn so mọ́. Ṣùgbọ́n Iran, ètò ẹ̀sìn lòún gbé dání, ló fi ń di pé ó ń ti àwọn ISWAP lẹ́yìn pé ẹ lọ́ọ́ máa pa wọ́n bì kan, nítorí fún ẹ̀sìn lòún gbé dání. Ṣùgbọ́n owó yẹn, nígbà bàtà Amẹ́ríkà bá wọn jà pẹ̀lú Israel, làwọn China làwọn ò pé ọpọlọ àǹfààní rèé láti kí ọrọ̀ ajé bọ̀. Ó yá, ẹ lọ bá wa dí ibẹ̀ yẹn pa, ibi tí epo wọn Amẹ́ríkà náà dẹ̀ wọ́n rí, àwọn náà ń pawó ní epo, dọ́là dẹ̀ náà ń lò. Nígbà tí epo tí Amẹ́ríkà bá dẹ̀ fẹ́ tà, àbí àwọn míì fẹ́ tà, wọ́n fẹ́ tà tí ò kọjá, báwo náà dọ́là ṣe fẹ́ wọlé? Tó yẹ pé ó dẹ̀ lè kọjá sí China. Ó lè gba China lè kọjá tiwọn kọ́ lọ ta tiwọn. Tó bá dẹ̀ yá, ìyẹn lẹ́nu jọ́ mẹ́ta wọ́n sọ pé tó bá yá, wọ́n fẹ́ gbé sí yen náà máa fi máa ṣe ọrọ̀ ajé.
Kò ní jẹ́ dọ́là mọ́.
Kò ní jẹ́ dọ́là. Ṣùgbọ́n ìyẹn lẹ́nu mọ̀ pé ìjà ọrọ̀ ajé òun gangan ni kodoro tó wà ńbẹ̀. Ìkejì ní títí ológun, a fẹ́ gbàgbára lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n agbára yẹn gan kọ́ ni kókó. Tọrọ̀ ajé, ọrọ̀ ajé ló ń ṣàkóso gbogbo ìtókù. So èyí tó ń ṣe yìí, àwọn èèyàn gangan ní ẹwọ Nàìjíríà nísìnyí, à ń repo ní bíi 1,400, 1,500 níbòmí. A dẹ̀ ń make owó tá a dẹ̀ ń pa Nàìjíríà lónìí nísìnyí bíi over $110 per barrel ni wọ́n ń ta barrel kan. Bọ́jẹ̀tì wa dẹ̀ ní fún 2026, a gbé sórí benchmark $69 per barrel. Ṣìyẹn tó mọ̀ sí pé a ti make excess of over $50 lórí barrel kan, lórí àgbá Epo kan.
epo kan.
A dẹ̀ ń ta 1.6, 1.7 million barrels lójúmọ́. Ṣùgbọ́n túmọ̀ sí pé à ń rí over $200 million lójoojúmọ́ Nàìjíríà. Ṣé kò wá jẹ́ káràlú mú omi nínú ẹ̀? So ọ̀rọ̀ ọrọ̀ ajé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kọ́lọ́run bá wa ṣe.
Ó dà Ìjà yìí báyìí, pẹ̀lú bí ó tó dé dúró yìí, ìgbà wo lẹ̀yin lérò pé ó máa parí?
Ah, Ọlọ́run nìkan ló lè ṣàlàyé bó ṣe máa rí o, torí pé Ọlọ́run ló mọ òpin láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń wo bó ṣe ń lọ yìí, torí pé ó dà pé ó ti fẹ́ máa rẹ ìjà díẹ̀díẹ̀ tí aráàta ò bá ti dá sí ìyẹn, aráàta bíi àwọn Russia, àwọn China. China ń dá sí ní kọ̀rọ̀, kò ṣà gbangba.
Ojú síta ni.
Kò ṣà gbangba, kò bọ́ta pé yes, a fẹ́ ṣe, wọn ò ṣe. Àwọn gbogbo Europe, wọn ò dá sí. Tó wá pé ṣe náà àwọn náà dá sí ni, kìíní yẹn á ti fẹ́ jú kẹ́kẹ́.
Ju báyìí lọ, torí pé àwọn náà ti rò pé bí Amẹ́ríkà náà ń tì lẹ́yìn, pé àwa náà, Russia, China, àfẹ́ ti Iran lẹ́yìn, torí pé China náà, àwọn náà ò kì í ronú lẹ́ẹ̀mejì ọ̀rọ̀ ibi táwọn ti máa rówó ní tiwọn, bí Amẹ́ríkà náà ni tó ti máa rówó, tó ti máa táwọn ti máa tọrọ ajé táwọn ti máa lọ sókè. Bóyá ẹ para yín, ẹ para yín, ògùn sí tó kàn wọ́n bẹ̀, kẹ ṣáà ṣe má dé ọ̀dọ̀ tàwọn. Òun nìkan tó wà nílẹ̀. Ṣùgbọ́n tí China bá ti, táwọn náà bá ti tó bá ti pariwo China bọ́ta, ibi tí kìnìún ṣe lè wálẹ̀ nìyẹn. Wọ́n ń pariwo China lẹ́gbẹ̀ẹ́ kan, Amẹ́ríkà ń sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé àwọn rí yín o, wípé ẹ̀ ń ṣe ìrànwọ́ fún wọn, ṣùgbọ́n ẹ̀wẹ́ kò tí ì di pé àti tó máa sọ pé ẹ̀hàn tó tá bá ń ṣèrànlọ́wọ́ fún wọn ńkọ́, ẹ̀pín yẹn ti di. So ẹ̀yẹn tó máa sọ pé ẹ̀yẹn kò lè parí nìyẹn, ṣùgbọ́n àwọn yẹn ò dáhùn. Ó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó lọlẹ̀ ní kíákíá, so láìpẹ́.
Ó dáa, tí n bá gbọ́ yín dáadáa, n tẹ́yìn try láti sọ ni pé ìhà ti Amẹ́ríkà lẹ́yìn tòsí.
Mi ò tò sí àti Amẹ́ríkà, ṣùgbọ́n ìhà ti àlàáfíà, ibẹ̀ ni mo tò sí, àti ìhà pé ẹni tí ò mọ tara ẹ̀ nìkan, then kí èèyàn má fi ara ní ẹlòmíì, ibi tí mo wà nìyẹn. Torí pé kí ni, Iran fúnra ẹ̀, wọn àwọn aráàlú wọn gan ò gbádùn ohun tọ́lọ́run ṣe fún wọn. Bó lẹ́ pé kì í ṣe èní ní ìjà Amẹ́ríkà, excuse me, àti Iran, kì í ṣe ní ló ti bẹ̀rẹ̀ ní 1980 sí 1988, nígbà tí Iran àti Iraq tí wọ́n ń bára wọn jà, ìṣẹ̀lẹ̀ Amẹ́ríkà tó sẹ́yìn Iraq láti bá Iran jà, nítorí pé so kí ni ẹ ó ti pẹ́, kì í ṣe ìnáà tí ń ṣe gbogbo ẹ̀ náà, ọrọ̀ ajé ni. Ọ̀rọ̀ ọrọ̀ ajé ni pé nígbà tó ọ̀tá ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá ọ̀tá ọ̀rẹ́ mi kankan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà fi ń ṣe. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ta ló ń jìyà ẹ̀? Àwọn mẹ̀kúnnù ló ń jìyà ẹ̀. Àwọn ọlọ́lá èèyàn, wọn ò mọ́ lára lọ títí. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀ tún lówó sí i lásìkò yẹn ni. So kì í ṣe pé mo tò sẹ́yìn Amẹ́ríkà, ṣùgbọ́n ohun tí ò bá tọ́ ńgbà mí náà kò tọ́. Ohun tí olórí àwọn Iran yẹn ń ṣe lásìkò yẹn, ó kù díẹ̀ káàtó. Wàhálà tá à ń kojú Nàìjíríà, òun náà wà nínú ẹ̀, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. So nígbà téèyàn bá ń ṣe burúkú káàkiri, bá ṣe máa ní à ń tì lẹ́yìn, a gbọ́dọ̀ tì lẹ́yìn.
Ó dáa, ibi tí ọ̀rọ̀ ogun yìí ń lọ, ǹjẹ́ Iran ni ó borí àbí Amẹ́ríkà ni ó borí tógun ó fi dákẹ́ wẹ́lo?
Ogun, ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀. A kì í mọ Òpin ogun.
òpin ẹ̀.
Ẹni tó máa gbẹ̀yìn ogun, ọ̀pọ̀lọpọ̀ kì í mọ̀ pé lágbájá báyìí ló máa gbẹ̀yìn. Ṣùgbọ́n pẹ̀lú ọwọ́ tó ní kálukú ń gbé, ààrẹ kan ó dẹ̀ ti ń rẹ Iran. Ṣùgbọ́n tí àwọn kan bá torí ọrọ̀ ajé, torí owó, bíi China, bíi Russia, in fact lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn, Russia náà mọ̀ lára, torí ẹ̀ náà ṣe fẹ́ dá sí. Kí ló ṣẹlẹ̀? Àwọn Ukraine ń ṣe làwọn bọ́ǹbù ní epo Russia. Tó bá pé Russia náà rí ọrọ̀ nígbà tí kí ní ẹsẹ̀ epo lọ sókè ni, tó bá pé àwọn Ukraine ò bọ́ǹbù ẹni, Russia náà rí ọ̀pọ̀lọpọ̀ owó láti fẹ́ sọ pé àwọn fẹ́ ná sí ìjà tó wà nílẹ̀. Ṣùgbọ́n Ukraine sáré bọ́ǹbù kíní epo wọn, ìyẹn náà ń jàporó ẹ̀ lọ́wọ́. So tẹ́ pé wọ́n ṣe ọlọ́mọdé aṣòfò, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ òfò gan, àdánù tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ owó tó yẹ kán rí lásìkò yìí, wọn ò rí. So ìyẹn ló pẹ̀lú nǹkan tẹ́ pé tí kíní ìgan ò ṣe tí ì fi le dáadáa ju bó ṣe jẹ́ bó ṣe lẹ́ kó lè lọ. Tó bá gbé Russia rójú ráyè dáadáa ni, àwọn náà sáré máa ti Iran lẹ́yìn. Ìyẹn dẹ̀ rèé, ó lè jẹ́ ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta.
Ló kànlẹ̀kùn yẹn.
Ó lè jẹ́ ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta, àdèmẹ́ni tó máa kù.
Ṣé ogun tó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ǹjẹ́ ó lè dogun àgbáyé kẹta ṣá?
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tó ti ń bára wọn sọ yìí, torí pé ogun náà ó ti bẹ̀rẹ̀ láti nǹkan bí wọ́n ti bẹ̀rẹ̀ sí jà láti oṣù kejì.
Bí ọ̀sẹ̀ Bí ẹ o.
Oṣù kejì náà ti bẹ̀rẹ̀.
Ó ń lọ bí ọ̀sẹ̀ 3 báyìí.
On the 28th of February ní Amẹ́ríkà àti tó ju bọ́ǹbù wọnú ibẹ̀ tó pa leader yẹn.
Bẹ́ẹ̀ ni.
So but lẹ́yìn ìgbà yẹn, àwọn oríṣiríṣi náà ọ̀rọ̀ ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀.
Bí ọ̀sẹ̀ 5 báyìí.
Àwọn ará amúlégbè wọn káàkiri tí táwọn náà ti ń fara pa lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí Iran gan bọ́ǹbù ní àyíká wọn, pé military base Amẹ́ríkà, Kò sí bí àwọn ọmọ ìlú ibẹ̀ yẹn náà ṣe ní síbẹ̀ tí wọ́n ń pa wọ́n mọ́. So wọ́n dẹ̀ yẹn ní Pakistan ṣe pé ẹ wá, ọ̀gbẹ́ni símẹ̀dọ̀, torí pé àwọn náà ó ti ń bá àwọn náà jà, ọrọ̀ ajé tàwọn náà ti ń jìyà. So ìyẹn ló ṣe pé, so láìpẹ́ yìí, èmi mọ̀ ṣe ń wò ó, jẹ́ kí gbogbo ẹ̀ kó Rodò kó lọ mú mi á lójútùú láìpẹ́.
Lójútùú àbí? Ó dáa, ẹ ṣeun. Àwọn èèyàn ní Amẹ́ríkà náà ní lọ́wọ́ díẹ̀, ká mọ̀ parọ́, wọn náà ní lọ́wọ́ o sà, torí ẹ̀ sọ̀bì kankan tí Amẹ́ríkà ti gbà ní lọ́wọ́. Ṣé lóòótọ́ náà gbà ní lọ́wọ́ náà ní lọ́wọ́ díẹ̀?
Kò ṣeé ṣe kéèyàn rìn kó rí mámì. Amẹ́ríkà ní tiẹ̀ lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n òun ni mo sọ lẹ́ẹ̀kan pé United Nations Charter ló gbé agbára lé Amẹ́ríkà lọ́wọ́ pé ẹ̀yin ni ọlọ́pàá àgbáyé. Nígbà tá a bá dẹ̀ ti fi yan jáwó ìyàwó dì, ẹ wá sínú kó má gbádìí ẹ̀. So nígbà tí òfin bá ti ti èèyàn kan lẹ́yìn, òfin lòfin jẹ́, òfin là ń sọ̀rọ̀ nípa, àsọ̀rọ̀ nípa ẹni yẹn mọ́. Ó dàbí pé kí ilé ẹjọ́ sọ pé ẹni tó pààyàn, ó yẹ ẹ lọ pa, kí wọ́n ní adájọ́ yẹn ló sọ pé kán lọ pa. Adájọ́ kọ́.
Òfin ní.
Òfin tẹ́ni yẹn lù, òfin tádájọ́ yẹn dẹ̀ lò ló ń sọ̀rọ̀, kì í ṣe adájọ́. Bẹ́ẹ̀ náà ni Amẹ́ríkà ń ṣe lọ́wọ́lọ́wọ́. Òfin ló fún wọn láǹfààní láti máa ṣe nǹkan tó ń ṣe. So òfin yẹn ló fún wọn láǹfààní. Àṣejù lè wà ń bẹ̀, ó ṣeé ṣe àṣejù lè wà ń bẹ̀. Ẹ wo irú tó wá ṣẹlẹ̀ ní Nàìjíríà tí wọ́n wá ní December, àyìn máa ní àṣejù kọ́, ó jẹ́ kó tẹ̀ tó ṣe jù bẹ́ẹ̀ lọ sí, torí pé ìnilára tá à ń ní lórílẹ̀ Nàìjíríà ó ti pọ̀ gan, tí wọ́n ju àdó olóró tó wọlé, tó lọ sí Sokoto, tó pa àwọn tó kóra wọn jọ sí gangan ló ti pa wọ́n. Òun ló mọ̀pọ̀lọpọ̀ wọn túká. Tó dẹ̀ káwọn tó wà nílé àdó, àwọn sójà náà dẹ̀ ti bẹ̀ sí ṣe àwọn iṣẹ́ kan ṣe, wọ́n ti bẹ̀ sí pa wọ́n lọ́tùn lọ́sì. Ìyẹn náà fi ń súnmọ́ àwọn bòmíì tó bẹ̀ sí pa àwọn èèyàn. So àwọn iṣẹ́ tí wọ́n gbà láti ṣe, tó gbà, tó dẹ̀ mọ̀ pé wọ́n ní kápá àti ṣe, òun ni wọ́n ń ṣe. So a lè sọ pé wọ́n láṣejù o, ṣùgbọ́n àṣejù wà ló wà ń bẹ̀ o. But ọ̀rọ̀ ẹ̀sìn làwọn èèyàn máa sọ pé àṣejù wà, ṣùgbọ́n èmi ò á sọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ̀rọ̀ ìwà èèyàn, ṣé ó rí bẹ́ẹ̀ bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ àmọ̀ràn yín, Barrister, ká tó máa lọ.
Àmọ̀ràn mi ni pé kí a jẹ́ kí àlàáfíà kó sinmi. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé, ká máa rántí pé àwọn kan ló máa jìyà ẹ̀, pàápàá jùlọ nígbà tó bá ní a máa lù ẹ̀, máa fọ́ ẹ lójú, máa ṣe gbá, máa ṣàwo, tó bá lù tó fọ́ lójú tó kú, ẹlòmíì, àwọn ọmọ tiẹ̀ ńkọ́? Àwọn ọmọ ọmọ tiwọ náà, tó bá dẹjọ́ tó bá tún pàdé ra wọn, ṣé wọn máa kíra wọn mọ́? So kí a gba àlàáfíà láàyè nínú gbogbo tá a bá ń ṣe, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin èèyàn wa, kí lè rò tiyín? Ǹjẹ́ kí ni ká máa retí láìpẹ́? Ṣé kógun ó parí ni àbí bò ó? Ṣùgbọ́n àdúrà ni wípé kógun ó parí, torí kò sẹ́ni tó fẹ́ bí nǹkan ṣe ń lọ yìí. Ìnira yẹn kò sẹ́ni tí ò kúkú kàn. Ẹ ṣeun, Honourable Barrister Yomi Ṣọláńkẹ́ JP. Tóbi Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun, torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ Ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.